To their nose.
Olúwa ò dá wọn dá o.
God didn't create them well.
Wọ́n á fi earring sẹ́sẹ̀.
They will put earring on their feet.
Wọ́n á fi chain sọ́rùn ẹsẹ̀.
They will put chains on their leg.
Olúwa, mo mọ̀ pé ò dá mi dá.
God, I know you didn't create me well.
Wọ́n á lu etí méjì.
They will pierce two ears.
Wọ́n á lu ẹsẹ̀. Wọ́n á lu ọrùn ẹsẹ̀.
They will pierce their feet.
Àwọn á kó oríṣiríṣi ring sí.
Then they will put different type of rings.
Ìdí nìyẹn, àwọn aláìmoore ló máa ń ṣe bẹ́ẹ̀.
That is why it's the ingrate that behaves like that.
Àwọn tó moore Ọlọ́run, wọ́n máa ń dúpẹ́ nígbà tí wọ́n bá wúra wọn.
Those who are grateful of God, they do give thanks when they examine themselves.
Olúwa ò dá mi dá.
That Lord, you created me well.
Bí bá a ṣe wà ń bí ní àgbáyé, kò sẹ́ni tó dáa tó mi.
As we are here in the whole world, there's no one that is good as me.
Ọlọ́run wọ.
God knows.
Mo like ara mi.
I like myself.
Mo like bẹ́yìn mi ṣe rí.
I like how my teeth is.
Èmi ọmọ bàbá Tóbi o.
I don't know about Daddy Toby.
Ọlọ́gbọ́n like bórí mi ṣe rí.
God knows I know I like how my head is.
Mi ò ní lọ tún orí mi dá kí n sọ di tiẹ̀.
I can't recreate my head and let it look like yours.
Níjọ́ tí n bá lọ sọ orí mi di tiẹ̀, mo pààrọ̀ kádàrá mi nù.
On the day I create my head to look like yours, I've changed my destiny.
Áńgẹ́lì tí rán bọ̀.
The angel is sending.
Ó ti fún ní photocopy mi.
He has given him my photocopy.
Pé bó ti ń lọ ayé, wàá pàdé ìránṣẹ́ kan.
That as you are going to the world, you meet a servant.
Wo bí bórí rẹ̀ ṣe rí lélẹ̀.
This is how his head is.
Wọ́n bá dẹ̀ wá délé, wọ́n á ti tó ti kun èbó sórí.
And when they get home, that you have attached something on your head, they will say they are looking for a different person.
Wọ́n á ní ọ̀tọ̀ lẹ́ni táwọn wá. Sórí pé ó máa pẹ́nu ogun.
Can you see that you stay long in battles?
Wọ́n á lẹ́ni tán rá wọn sí.
They will say the one they have been not having satisfaction.
Nítẹ̀lọ́rùn. Kò sí cream tí ẹlòmíì ò lè lò.
There is no cream some people cannot use.
Ẹlòmíì lè pa cream 10 pọ̀.
Some can add three, 10 creams together.
Mi sọ pé ẹ̀ṣẹ̀ ni o.
I'm not saying it's a sin.
Ó dáa o.
It is good.
Ṣùgbọ́n mi, tí mo bá wẹ̀ tán, tí mo bẹ́ ta, mo ń lọ́nu.
But I, when I'm done bathing and I go out, I'm going.
Amen.
Amen.
Mi ò sọ pé kò dáa o.
I'm not saying it's not good, but you've only put yourself in problems.
Ṣùgbọ́n wàhálà ló kó rẹ̀ sí o. Àwọn cream ò lè tà lọ́dọ̀ tèmi o.
Cream, the cream, so people selling cream can never make profit.
Èmi èlò. Kí ni mo pè? Mo rí bí ìnira.
I see it like pain.
Mo bá ti sọ fọlọ́run.
And I tell God, not be better than how God created you.
Ó ní tẹ̀lọ́rùn.
You do not have satisfaction.
Tó bá ní tẹ̀lọ́rùn, ìwọ lọ́pẹ́ ẹ̀ máa pọ̀ jù.
If you have satisfaction, your thanks ought to be many.
Ohun tó dá kò sí dá.
What He created, He didn't create it wrongly.
Bó o ṣe lè jẹ́.
How you can be,
Bó o ṣe lè jẹ́.
how good looking you can be, how He can use you.
Bó ṣe lè rí ẹ lò. Ló ṣe dá ẹ yẹn.
That's how He created you.
Máa dúpẹ́ lórí ọwọ́ ẹ̀.
Give thanks over your hands.
Ọlọ́run ò dá kan jù kan lọ.
God didn't create one longer than the other.
Ìkan ò gùn jù kan lọ.
One is not longer than the other.
Kí ló ń jowú ẹni tó jù ẹ lọ sí?
Why are you envious of the one above you?
Ọlọ́run ṣe dá òkun tiẹ̀ nìyẹn.
That's how God created him.
Torí bó ṣe dá ẹ yẹn, òun ló fit ògo ẹ̀.
How He created you, it fits your glory.
Fit ìran ẹ̀.
It fits your vision.
Òun ló fit tó fẹ́ ṣe fún ẹ.
It fits what He wants to do for you.
Ibi tó fẹ́ rán ọ.
Where He wants to send you, they are looking for your type.
Irú ẹ̀ ni wọ́n ń wá ń bẹ̀. Bó ṣe rí yẹn, ni wọ́n ṣe ń dúró dè.
How you are looking. That's how they are waiting for you.
Ọjọ́ bá túnra ẹ̀ dá.
On the day you recreate yourself and you recreate yourself, you have missed it.
Tó bá ti túnra ẹ̀ dá, o ti miss ẹ̀. Ó ní ẹ máa fi ògo fún.
He said, give glory to Him.
Ẹ yìn lógo.
Give Him glory.
Ẹni tó dá wa.
The one who created us.
Wọ́n bí bó ṣe dá ewé.
How He created the leaves, we do not know.
A kàn mọ̀. Bó ṣe dá egbò.
How He created the herbs, we do not know.
A kàn mọ̀. Bó ṣe dá afẹ́fẹ́.
How He created the wind, we do not know.
A kàn mọ̀. Bó ṣe dá ìfun.
How He created the intestine, we do not know.
A kàn mọ̀. Ẹ wo lẹ́yìn ẹ̀yìn wá ń bì.
Look at our back here.
Egungun kan wà mẹ́.
There's a bone there.
Ọjọ́ tó bá ti ṣẹ́.
On the day it breaks, and all the back has broken,
Gbogbo ẹ̀yìn ṣẹ́. Ọkọ̀ dẹ̀ ti jẹ̀ mọ́lẹ̀ jẹ̀ mọ́lẹ̀ jẹ̀ mọ́lẹ̀.
and the vehicle has thrown you down, and the bone keep getting stronger.
Egun yẹn tún lé sí ni. Ta ló yẹ kó máa fi ògo fún?
Who do you ought to glorify?
Ta ló ní ògo yẹn sà?
Who owns that glory?
Ta ló ní ògo yẹn?
Who owns that glory?
Mi ò gbọ́.
I can't hear you.
Mi ò gbọ́.
I can't hear you.
Mi ò gbọ́.
I can't hear you.
Amen. Ẹ kà á lẹ́ẹ̀kan sí i.
Amen. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo àti ọlá àti agbára.
Olúwa.
Nítorí pé ìwọ ni ó dá ohun gbogbo. Àti nítorí ìfẹ́ inú rẹ ni wọ́n fi wà tí a sì dá wọn.
Wo bí bó ti wà yẹn.
As it is, as you are, as I am, that's God's will.
Bó ti wà yẹn. Bí mo ṣe wà yìí. Ìfẹ́ inú Ọlọ́run. Sórí ẹnikẹ́ni tó bá lóun fẹ́ tún ẹ dá.
Anyone who says he wants to recreate you has entered problem with God, has entered trouble with God.
Ó wọ wàhálà pẹ̀lú Ọlọ́run. Ó wọ ìdààmú pẹ̀lú Ọlọ́run. Ìfẹ́ inú ẹ̀.
His will is how He created you and I.
Òun ni bó ṣe dá èmi àti ẹ̀. Bí ó ṣe fẹ́.
How He wants it.
Ló ṣe dá wa yẹn.
That's how He created us.
Kò ní ìdí kó jowú.
You don't need to be envious.
Òun ló dá ẹ̀.
He created you and He created you well.
Ó dẹ̀ dá ẹ dáadáa. Ó dá ẹ dáadáa.
He created you well.
Bó ṣe dá ẹ yẹn.
How He created you, that's how He wants.
Bó ṣe wù ú nìyẹn. Ìfẹ́ ọkàn.
Ẹ̀ ló fi dá ẹ.
His will. That's how He created you.
Ó yẹ kó máa dìde lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú ilé ẹ̀.
You ought to stand up once in a while in your house and dance and give Him praise that God has created me in His own will.
Kó máa jó. Kó máa yìn. Olúwa dá mi ní ìfẹ́ inú ẹ̀. Ó dá mi ìfẹ́ inú ẹ̀.
He created me out of His own will.
Bó ṣe dá ẹ yẹn.
How He created you
Tí wọ́n ò lè dúpẹ́ yẹn.
that you cannot give thanks.
Àwọn kan jowú ẹ̀.
Some are envious of you.
Olúwa, ó dẹ̀ dá mi bí ẹni.
That Lord, and create me like this person.
Olúwa, ó dẹ̀ dá mi bí ẹni.
Lord, why don't you create me like this person?
Ẹni tó dá ní ìfẹ́ inú ẹ̀.
But the one He created in His own will is sad.
Banújẹ́. Ó ń banújẹ́.
Is sad.
Inú Ọlọ́run wa bàjẹ́.
Then God is displeased that what type of man is this?
Pé irú èèyàn wo leléyìí? Irú èèyàn wo leléyìí?
What type of person is this that is not grateful of God?
Mọ orí Ọlọ́run. Ó máa dúpẹ́.
We ought to give thanks.
Òun ló yẹ láti máa fi ọpẹ́ fún ní gbogbo ìgbà.
He is worthy to give Him glory at all times.
Ní àná mo sọ fún wa.
Yesterday I told us, I said in periods like this, what he's requesting for is thanks.
Irú àwọn àkókò báyìí. Ohun tó béèrè ní ọpẹ́. Kò béèrè àdúrà wa.
He's not asking for our prayers.
Kò béèrè àwẹ̀ wa.
He's not asking for our fasting.
Kò béèrè nǹkan kan.
He's not asking for anything.
Ọpẹ́ wa ló ń béèrè.
He's asking for our thanks.
Wá tó wo ohun tó ṣe ní òní.
Now look at what he did today.
Ó dá gbogbo ayé.
He looked at all the world.
Ó dá gbogbo ayé.
He created all the world.
Ṣe dá.
How he created it.
Òun nìkan ló yé.
He understands.
Ó dá ní ìfẹ́ inú ẹ̀.
He created it out of his own will.
Ó dá èmi àtẹ̀yin.
He created you and I.
Ó dá wa ní ìfẹ́ inú ẹ̀.
He created us out of his own will.
Ó yẹ ká máa ṣe gan.
What do we ought to do exactly?
Ó yẹ ká máa dúpẹ́.
We ought to give thanks.
Ó yẹ ká máa dúpẹ́.
We ought to give thanks because we know him, the creator.
Torí pé a mọ̀ ọ́ ẹlẹ́dàá. Nínú ìwé Genesis chapter 1.
In the book of Genesis 1, Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run òun ayé.
Ẹ wo verse 1 close on it. Ó yẹ kó o máa dúpẹ́.
You ought to give thanks that you know someone that creates things, that can create things, that has the power to create things in the beginning.
Ó mọ ẹnìkan tó máa ń dá nǹkan. Tó lè dá nǹkan. Tó lágbára àti dá nǹkan. Ní àtètèkọ́ṣe. Iṣẹ́ rẹ̀ ni.
That is his work.
Ìyẹn ni pé bó ṣe wù kí ogun dìde tó.
It means no matter how much the battle rises up, no matter how the enemies rise up, no matter how strong the challenge is, no matter how they recreate you, but you know someone, you know someone that can recreate one.
Bó ṣe wù kí ọ̀tá dìde tó. Bó ṣe wù kí ìlàkọjá le tó. Bó ṣe wù kí wọ́n tún ẹ dá tó. Bẹ́ẹ̀ ó mọ ẹnìkan. Ó mọ ẹnìkan tó lè tún ènìyàn dá. Ó mọ ẹnìkan lágbára lórí ẹ̀.
You know someone that has power over you.
Ó yẹ kó máa dúpẹ́.
You ought to give thanks that I know you.
Mo mọ̀ ọ́. Mo mọ ẹnìkan tó ní agbára lórí ẹ̀.
I know someone that has power over it.
Mo mọ ẹnìkan.
I know someone.
Bí ayé bá tiẹ̀ tún mi dá, yóò padà tún mi ṣe.
If the world should recreate me, he's going to renew me.
Ó ní agbára ẹ̀.
He has the power.
Iṣẹ́ Ọlọ́run ni láti máa dá nǹkan.
It's the work of God to create things.
Kàrà tí kò fi ní dáa fún ọmọ ẹ̀.
Instead of it not to be good for his son, he will just command.
Á dẹ̀ pàṣẹ. Á dá nǹkan kan.
He would create something.
Á dá nǹkan kan sílẹ̀.
He will create something so his child will have space.
Ọmọ rẹ̀ ó lè bá aráàyè. Wo á dẹ̀ mú ẹ lọ tààrà.
He will just take you.
Ó lè mú ẹ lójú rí bí.
He may take you to that ring road.
Á sọ fún ẹ pé màá dẹ̀ dá lé iṣẹ́ lẹ̀ o.
He will tell you that I will create a company.
Àní bò ló ṣe fẹ́ dálẹ̀.
I will ask him how.
Ó nídìí àti pé.